Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dàpọ̀ Abíọ́dún.
Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ̀ súnmọ́ bí ẹ gbà mí lọ́wọ́, ẹgbẹ́ mi náà lọ́wọ́. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Inú mi dùn wípé mo rájọ òní. Inú mi dùn wípé òní ṣojú mi. Gómìnà, congratulations, bàbá máa ń bọ̀ ẹ̀ wá.
Congratulations.
Èmi ò lè ṣe ọ́. Kí ẹni tó lù àgbẹ̀kà kì í sì máa di tẹ̀wọ́n. Abíọ́dún ẹni tó ṣèrú èyí. Ìyẹ̀rí kò ní tàwọn. Dàpọ̀ tẹ́ bàtà. Abíọ́dún tẹ́ bàtà yóò ẹ ò lè jẹ́. Ẹgbẹ́ ọba yọrí mi ò mọ̀ bàrọ̀dé. Ọba yọrí gold alábàlẹ̀ ọkọ̀ olúwa mẹ́jọ ẹ̀tẹ̀ ìṣòro. Olúwa mẹ́jọ ẹ̀tẹ̀ mi ṣe àmì ilé ayé. Ọba yọrí tẹ́lẹ̀ mọ̀rẹ́ o.
Gbogbo bọ́ba ṣe tẹ́ obìnrin.
Ọba ṣètẹ̀lé mọ́ kí lọ́wọ́ aládé olórí ọba balẹ̀pẹ̀. Bọ́ba ṣe tẹ̀tẹ̀ lọ́mọ rẹ̀ o, tẹ́lẹ̀ ọmọ. Akílẹ̀ tẹ́lẹ̀ ọmọ rẹ̀ o, tẹ́lẹ̀ ọmọ. Ẹgbẹ́ bọ́ba ṣe tẹ̀tẹ̀ lọ́mọ rẹ̀ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.